Ọmọ ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ìyún Ìdòwú Akínsànyà tí àwọn èèyàn tún máa ń pè ní King West lórí ẹ̀rọ ayélujára, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lórí ẹ̀rọ ayélujára àti àwọn fọ́tò kan tó lọ lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ní wọ́n ń da ẹrù àti àwọn àwòrán MC Olúọmọ tí wọ́n ń dànù kúrò nínú ọ́fíìsì ilé ẹgbẹ́ NURTW, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ pé wọ́n ti yẹ̀yẹ́ MC Olúọmọ o, wọ́n sì ti lé ní ipò ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tó lọ lọ́hùn-ún, ìní wọ́n yan MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW), ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ náà ó ti ń dá wàhálà lẹ̀ nítorí pé níṣe ni àwọn alátakò MC Olúọmọ ni wọ́n ń yarí wípé ipò náà ò tọ́ sí i, àti pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn Court of Appeal ó ti dá ààrẹ tó wà nípò náà tẹ́lẹ̀, Alhaji Ìbíkúnlé Tajudeen Baruwa, ó ti dá a láre pé ó ní kí ó máa ṣe ààrẹ lọ. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni àwòrán kan déédéé lu sórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ń da ẹrù MC Olúọmọ tí wọ́n ti ń kó síta kúrò nínú ọ́fíìsì tí ó jẹ́ ti ẹgbẹ́ onímọ́tò NURTW, tó sì tún jẹ́ kí gbogbo àwọn àwòrán ọkùnrin náà iná ń dà síta. Eléyìí ló mà jẹ́ kí ìròyìn tó máa lọ káàkiri wípé wọ́n ti padà gba ipò ààrẹ kúrò lọ́wọ́ MC Olúọmọ àti pé wọ́n ti ń da ẹrù ẹ̀ síta, èyí tó jẹ́ kí àwọn alátakò ẹ̀ kan máa ṣàjọyọ̀. Ṣùgbọ́n nígbà tó ń ṣàlàyé, Ìdòwú Akínsànyà, ìyẹn ọmọ MC Olúọmọ tí gbogbo èèyàn ń pè ní King West, ó jẹ́ kó di mímọ̀ pé orí àwọn tí ò pé àtàwọn tí ò lọ́pọlọ iná ń gbarú ìròyìn bẹ́ẹ̀ gbọ́dọ̀ tó ń ṣàjọyọ̀ pé wọ́n ti da ẹrù MC síta kúrò nínú olú ilé ẹgbẹ́. King West ní kò sẹ́ni tó tó lé bàbá òun kúrò nítorí pé òun ní ojúlówó ààrẹ. Ó ní tó ṣe ẹ̀nú àwòrán náà ni pé ọ́fíìsì tí MC Olúọmọ bàbá òun ń lò gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, ìyẹn lágbègbè Abattoir Lágége, ó ní ni wọ́n ti ń kó ẹrù ẹ̀ kúrò láti kó lọ sí Àbújá tí ọ́fíìsì ẹ̀ tuntun wà. Ó ní sọmọ ìpè ipò MC ó ti kọjá ìpín ọ̀rọ̀ Èkó báyìí, ó ní ààrẹ pátápátá fún gbogbo Nàìjíríà. Ó láwọn àwòrán àtàwọn ẹrù ẹ̀ tó wà nínú ọ́fíìsì tó ń lò tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ iná ń kó jáde tí wọ́n sì ń kó lọ sí ìlú Àbújá. Ní báyìí, King West, ìyẹn Ìdòwú Akínsànyà, ọmọ MC Olúọmọ, ó ti sọ̀rọ̀ lórí àwòrán tó ń gbé kiri pọ́ńdẹ̀rù bàbá ẹ̀ kúrò nínú ọ́fíìsì l'Àbújá, tó sì ti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀.